Kábíyèsí ọlọ́run àwọ̀ nígbà tí kò bá láwọn àbáwọ̀ sí láyé lọ́wọ́ ẹ̀tí ní
À ń retí rẹ lọ́wọ́lọ́wọ́, wá darapọ̀ mọ́ wa. Ẹ̀mí Mímọ́, darapọ̀ mọ́ wa.
Praise the living Jesus. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Ẹ dìde dúró. Àdúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa lọ. Hallelujah. The Bible says, "Teach us to number our days so that we might apply our heart to wisdom." On behalf of Jesus Christ, the head of the church, I welcome everyone to this great event today. Anytime we remember what God has done, anytime we are clocking another year, it's a time to celebrate, to give God thanks. Anytime we are marking our birthday, it's a time when God has done something for you, God is waiting for you to give him thanks. This is what we shall be going from glory to glory.
Ó ti máa béèrè ní bẹ́ẹ̀ sì lédè ìlú.
Báwo lẹ ṣe jẹ́ sí wọn?
Gbé máìkì sẹ́nu, gbé máìkì sẹ́nu.
Wọ́n ní kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Mo jẹ́ àbúrò wọn. In fact, mi ì tiẹ̀ mọ nǹkan tí mo lè sọ nítorí sister mi jẹ́, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé èèyàn ni wọ́n o. In fact, mo tún fi Ọlọ́run ọgbọ́n, mo tún fi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ẹ lo máìkì dáadáa, ìṣẹ́jú kan lẹ́ní o.
Mo fi Ọlọ́run ọgbọ́n, mo tún fi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run ọba.
Lọ́nà wo?
In fact, torí wọ́n jẹ́ èèyàn, wọ́n kó ẹbí mọ́ra, wọ́n dẹ̀ kó ara mọ́ra. In fact.
Orúkọ mi ni Princess Olúbùnmi Adéyanjú, Director of Accounts, PSTI. Mo mọ Mrs. Busola Ogunmẹ́fun ní some years ago.
Àgbà sórí.
Á gbé sórí kọjá tí ẹni yẹn gan fúnra ẹ̀ lọ. Kò wá sí nǹkan tẹ́ ẹ lè sọ pé Mrs. Ogunmẹ́fun ò bá mi ṣe lè. A tún ṣe é ju ibi tí ẹ rọ lọ. Mo gbàdúrà fún yín lẹ́nu. Tí ẹ ń ṣe ọjọ́ ìbí yìí, ẹ ò ní rántí ọjọ́ ìbí sunkún.
Àmín.
Nínú ayé yín, ẹ máa dàgbà ju eléyìí lọ.
Àmín.
Ọjọ́ orí yín máa gùn.
Alábòsí MC.
Distinguished ladies and gentlemen, related with a lot of experience. That's 50 years on earth of Busola Ogunmefun simply means 18,250 days.
On planet Earth and also translate into 438,000 hours Full of activities, Full of experience, full of ups and downs.
Ẹgbẹ̀rin. Ẹ̀yin accountant.
Happy Golden Jubilee, Busola. Our path crossed roughly about 12 years ago, precisely 2014. And I can testify since then, our friendship, relationship has been waxing stronger. Busola Ogun, I wish you a very healthy life, prosperity. People are celebrating with you today. We will not mourn over you. That desire.
Ibì kan la jọ wà. Amen. Mo máa ń pè ní ìyá Kúlí.
Ah, ìyá Kúlí kò yé mi o.
Amen. Kúlí sẹ̀lẹ̀. Nǹkan tí mo rí ni pé mọ́mì Samuel. Àwọn wàhálà ìdààmú tí ìyá rí nílé ọkọ ò ní bá wọn rí.
Àmín.
Mo sọ dèwọ̀ fún ẹ, ó dèwọ̀ ẹ pátápátá.
Wọ́n lẹ̀ fúnyàn lówó, ṣé tòótọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ̀ fúnyàn lówó.
Bẹ́ẹ̀ni. Ètò ní ìṣọ̀lẹ̀ ewúrẹ́, ní ìṣọ̀lẹ̀ màlúù, ní ìṣọ̀lẹ̀ adìyẹ. Ṣùgbọ́n tí iná ti láwọn lórí àwọn ọlọ́mọ yẹn kù sí bí. Ọlọ́mọ mẹ́wàá láti fi ọ̀pọ̀. Bẹ́ẹ̀ni, wọ́n ní láwọn ilé ìgbésà. Láwọn ilé ìgbésà àwọn agbègbè ọmọ olóògbé sòló. Òun pèsè àlùlé oṣù kọ́kọ́ náírà kọ̀ọ̀kan yìí bẹ̀. Ọmọ òṣogbo wà ní.
I'll be right beside you. Like the wall of Jericho. They don't move, they don't move.
You're a distinguished personality in the Sunshine State. For record sake, we'd like to have your name, sir.
Yeah, my name is Prince Wellington Oriade Adebayo.
Your designation in the state?
SC Marketing Respect.
All right, you have come to felicitate with Busola towards 50. What are your reflections?
Yes, I'm happy to celebrate because someone celebrating the Golden Jubilee in the place of God. And I pray that God will give her long life. Pray for that.
Yes, what area of life would you like her to consolidate upon or to improve upon?
The way
All right, let's come down to Ondo State. You are the special advisor to the governor. How would you score your boss, Lucky Orimisan Aiyedatiwa?
That is doing well. We say fantastic. You know, in my own area, let's say my governor, in terms of the rest of the state, he has done a lot of things for the state. At least we have almost 40 states, including ports, and we have
Once again, my name is Dennis Tuebo Esquire.
Yes, your relationship with the celebrant. What's your relationship with the celebrant?
Yes, celebration. The celebrant was one of my staff members at the Public Service Training Institute, PSTI, in Ilara-Mokin. Though we came in contact when I was at the Civic Data Center, now known as CITA, in Alagbaka, Akure. We were the one handling Card Ayo together then. And what I know about her is that she's a very humble human being. Very humble and is a cheerful giver. She is a lady that is standing in gap as a mother to many. With the little help, with the little she has as a resources, she does not blink before sparing it for others.
Like a sister to me. We work in the same office. I'm her boss. At the same time, we're so cordial. Our relationship is more than official work. Like a sister to me. Èèyàn dáadáa ni Ògúnmẹ́fun Bùsọ́lá. Onírẹ̀lẹ̀ èèyàn ni. Ẹni tó nífẹ̀ẹ́ èèyàn ni.
Tẹ́ ẹ bá ní situation tó yẹ kó ní ìdìbò attend sí yín, gbogbo ayé ẹ̀ la fi ṣe. Ó nífẹ̀ẹ́ èèyàn, ó lọ́yàyà, ó nírẹ̀lẹ̀, kò sóhun tí ò lè fún yàn. Very wonderful person.
Kí wàá ní àdúrà yín fún ọ báyìí?
Ah, plenty prayer. May God bless her. Increase her more and more from glory to glory. Kò ní ṣàìsàn o, her health will not fail. Á dàgbà, á dògbó nínú ìbùkún, nínú ọlá, nínú ayọ̀ àti ìgbéga. So shall it be.
Orúkọ yín lẹ́ẹ̀kan sà.
Kọ́láwọlé Excel.
Good afternoon. My name is Princess Adeyanju Olubukola Aguaru, the Director of Accounts, Public Service Training Institute,
How do you extol the virtues of the celebrant today?
The celebrant, Busola Ogunmefun, is a very nice person, trustworthy and integrity soul. She loves everybody. In fact, I don't know what I can use to qualify her. Very dedicated, very sweet, and lover of everybody.
Wọ́n lọ́lọ́run bàbá kò sí ọmọ ọmọ kí ẹ kí ẹ. Wọ́n sọ wọ́n kù sọ́lá tuntun, aya òkú mẹ́rin fún mi. Ìsọ́lá ò tọrọ aṣọ lọ́wọ́ ṣàṣà. Ìsọ́lá ò tọrọ òwúrọ̀ lọ́wọ́ ṣàṣà. Ìsọ́lá ò tọrọ ṣàṣà. Ọlọ́pàá ìbí títí oníṣẹ́ lọ́lọ́rọ́ sí.
Káyọ̀dé ẹ̀dẹ́mọ̀.
Dókítà Adúlọ̀ ọ̀gá ọlọ́run ní àjẹ́ ìlú. Káyọ̀dé ẹ̀dẹ́mọ̀ ọ̀rọ̀ ayé ní ìbò.
My name is Pastor Orukoya Frederick.
Yeah, what's your relationship with the celebrant?
The celebrant has worked with me, and she did very well when we were working together. Although today we are not working together again, but he has worked with me before, and she did very well.
Yeah, how would you extol her virtues?
Yeah, she's a one person that you can describe as an amazing person. It's so amazing in the sense that there is nothing that is committed to her hand that she will not do diligently. She's so diligent, she's a loyal person, she's very proactive, and she's an understanding person.
Ṣé 50 ọdún báyìí tó wà lọ́rọ̀ yẹn pé?
Ohun àkọ́kọ́ tí mo máa sọ ni wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run jẹ́ kí wọ́n pé 50 ọdún láyé. Ẹ mọ̀ kí wọ́n tó bí èèyàn láti ìrákòrò kó tó ṣe bẹ́ẹ̀ di ọmọ 50 ọdún, iṣẹ́ ńlá ni, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ohun tí mo gbà wọ́n níyànjú báyìí ni wípé láti orí 50 ọdún kí wọ́n súnmọ́ Ọlọ́run dáadáa, torí wípé bí ilẹ̀ bá ti mọ́ tílẹ̀ ń ṣú, Olúwa rẹ̀ ń súnmọ́dọ̀ ẹlẹ́dàá ju ti àtẹ̀yìnwá lọ ni. So kó súnmọ́ Ọlọ́run dáadáa, kó sì take life, kó take it easy, kó má mú nǹkan kan lé kókó, kó má sì wá nǹkan kan máyà. Àkókò láti máa súnmọ́ Ọlọ́run, láti máa gbàdúrà àti láti kọjú síbi tí èèyàn ń lọ ni.
Lákòótán, àyípé àpẹ mùsùlùmí lẹ́kọ̀ọ́ ẹni rárá pé pásítọ̀ ni àti pásítọ̀ àti mùsùlùmí wọ́n gbà àwẹ̀ lọ́wọ́. Kí ni àmọ̀ràn yín fún?
Àkókò àwẹ̀ ó jẹ́ àkókò tí ènìyàn máa ń wojú Ọlọ́run.
Àkókò ìtọrẹ àánú tún ni àkókò tí èèyàn fi jẹun yẹn, oúnjẹ tó yẹ kó jẹ láwọn àkókò yẹn, bóyá eléyìí tó jẹ kó jẹ láàárọ̀ àti ọ̀sán, á fi ṣe ìtọrẹ àánú fún àwọn èèyàn. Bó ṣe rí lọ́dọ̀ oní Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ló rí lọ́dọ̀ àwọn tí mùsùlùmí. Àkókò náà, àkókò ìsẹ́ra ẹni láti tẹ̀lé ọ̀nà ìlànà Ọlọ́run àti láti máa gbàdúrà ni.
Ẹ ṣe sà, orúkọ yín lẹ́ẹ̀kan sà.
Orúkọ Frederick orúkọ mi.
Orúkọ mi ni Alhaja Honourable Fausat Ifedayo Gidado, Ìyá Àdínní tìlú Àkúrẹ́ and SA to Governor Ayédàtiwa of Ondo State.
Ẹ bó lè ṣe jẹ́sẹ̀ tó ń ṣe ọjọ́ ìbí lónìí?
Àbúrò mi ni from my mother side, ìyá ẹ̀ àti ìyá tèmi, the same parents ni wọ́n. So she's my sister, my beloved sister, very very close to me.
Kí lẹ́ni sọ nípa àwọn pé ẹ sọ nípa àwọn níwọ̀n bá tiẹ̀?
In fact, she's very close to me anyway. Sister mi jẹ́ pé she's a darling sister. Tó bá sọ pé pants àti bra mi, Bùsọ́lá ni, kò sí nǹkan tí ò mọ̀ nípa mi. In fact, nǹkan táwọn ọmọ mi ò mọ̀, ó mọ̀. Anytime mo lè bá sọ̀rọ̀, anytime mo lè pè, anytime ló dẹ̀ máa jẹ́ mi. So we are very close gan, ó dẹ̀ fẹ́ràn mi, èmi náà fẹ́ràn ẹ̀.
Ó ti pé 50 ọdún báyìí. Kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún?
Ẹ ọ̀rọ̀ ìyànjú mi ni pé kó múra sí bó ṣe ń ṣe, because tí èèyàn bá ń ṣe dáadáa, ó máa gbẹ̀sẹ̀. Tó bá dẹ̀ ṣe àìdá, wàá gbẹ̀sẹ̀. Nínú orin táwa máa ń kọ lọ́dọ̀ wa, wọ́n ní bó ṣe ń ṣe náà ni kò sì máa ṣe lọ, bó ṣe ń ṣe náà ni kò sì máa ṣe lọ, èèyàn oníṣèrú èyí kò máa máa lérè, bó ti ń ṣe náà ni kò sì máa ṣe lọ. Kí wá ṣèmi nìkan ló kù tí ó kù sí everybody. In fact, téèyàn bá wà lára ǹjẹ́ ò lè banújẹ́, kò láhùn, ó lawọ́, ó she's just too good ṣá. Kọ́lọ̀ kó má jẹ́ kí èṣù gba ìwà lọ́wọ́ ẹ̀, kọ́lọ̀ dẹ̀ da ọmọ ẹ̀ sí.
Gẹ́gẹ́ bí ìyá àdínì, kí ni ọ̀rọ̀ ìyànjú fún àwọn Ọlọ́run wá ṣe pọ̀ lákòókò yìí, àtàwọn mùsùlùmí àtàwọn kírísítẹ́nì Ọlọ́run, kí ni ọ̀rọ̀ yìí fún àwọn tó ń jà fún ẹ̀sìn?
Àwọn tó ń jà fún ẹ̀sìn rẹ̀, mi ò gbà pé ẹ̀sìn náà ń jà fún, torí tí wàá jẹ́ pé ìwé méjèèjì gan la fẹ́ follow. Ìwé kìíní, which is Alukuran, ó ní ẹ kò gbúdọ̀ jalè. Bíbélì náà sọ bẹ́ẹ̀, ẹ fẹ́ràn ọmọnìkejì yín gẹ́gẹ́ bí ara yín, ẹ má ṣàgbèrè, ẹ má wà tí ò da, ẹ má ṣe kéta. Tó bá jẹ́ àwọn nǹkan táwọn méjèèjì gan tó bára yẹn láìjọ tẹ̀lé, ìlú ìyá da. Ogun tó ń jà yìí, kò sí ibi tó ti jagun láyé àtijọ́.
Is a renowned journalist and publisher in the state. How would you extol the virtues of your husband, Alhaji Gidado?
He's a very nice and humble person. He doesn't know how to do hanky panky. He's a very straightforward person and very blunt.
Ẹ ṣe mọ̀. Orúkọ yín lẹ́ẹ̀kan sàn.
I am Alhaji Honorable F.I. Gidado, Iyadin of Akure Kingdom, and SA to His Excellency Governor Ayédàtiwa of Ondo State.
Ọmọ Oòduà, jíjí Oòduà lórí jíjí Oòduà, ẹ̀sìn òde jíjí Oòduà lórí jíjí ọlọ́lọ́dún lọ́lọ́dún. Gbogbo ọmọ Oòduà, àjíire wí. Àjíire, àjíire, àjíire.
Gbogbo ìgbà tó bá yìí ní ẹ̀ ní ṣubú.
Àwọn ọmọ Oòduà, àwọn ní tọ́lá, àwọn ọmọ Ọlọ́run fúnlẹ̀ ń jẹ́. Ẹ̀yin àwọn ọlọ́run rẹ̀ sọ lọ́wọ́.
Ẹ̀yin ọmọ lè ṣú ọ̀.
Samuel.
Orúkọ mi ni Aya Ògúnmẹ́fun.
Kí là ń ṣe lónìí gan?
Èmi jẹ́ ọjọ́ tí a bí mi sáyé, ó jẹ́ ọjọ́ ìbí mi, ọjọ́ tí mo pé 50 years ni mo bọ́ ṣe ń sọ ní Yorùbá, 50 ọdún tí mo pé ní 50 ọdún, èmi ní ọjọ́ tí ó pé, mo sì dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Àwọn èèyàn sọ̀rọ̀ nípa yín lóríṣiríṣi ọ̀nà, wọ́n pa ìlú àwọn èrò lè mọ̀ yín tán. Lẹ́kọ̀ọ́ tá a sọ ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí?
Wẹ́, èèyàn ò kì í mọ iyì ara ẹ̀, èmi ò mọ̀, but bí àwọn èèyàn ṣe sọ lèmi náà wá gbàgbọ́, so bó ṣe rí nìyẹn.
Wọ́n ní èrò ọkùnrin ló mọ̀ pé ẹ̀sìn máa gbé ọ̀pọ̀lọpọ̀ ọdún sí ilé ayé. Kí wàá ní kẹ̀kẹ́ tó fojú sùn ọjọ́ iwájú láti ṣe bí àwọn èèyàn ṣe ń sọ ìlọ?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé kò ṣe mímọ̀ ṣe mi, gbogbo nǹkan tí àwọn èèyàn sọ nípa mi kì í dẹ́ ń ṣe agbára mi. Mo wá sọ níwájú Ọlọ́run wípé màá máa sin Ọlọ́run sí, màá máa ṣe ju bí àwọn èèyàn ṣe sọ lọ, màá máa tọ́jú àwọn ènìyàn, màá tọ́jú arúgbó, màá tọ́jú àwọn ọ̀dọ́, kí Ọlọ́run kó fún mi ṣe, kí Ọlọ́run kó dẹ̀ ràn mí lọ́wọ́.
Kí wàá ní àmọ̀ràn fún àwọn obìnrin lọ́jọ́ tó pé wọ́n ti gbé ní ọjọ́ orí ìlú ìlú lọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ lágbára láti lè sọ nípa obìnrin?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí wípé kì í ṣe mímọ̀ ṣe o, ojú rí láti pé 1,000 ọdún láyé kì í ṣe kèrè ní 50 ọdún kì í ṣe kèrè ní, ṣùgbọ́n mo dúpẹ́ wípé Ọlọ́run tó mú mi bẹ̀rẹ̀, tó mú mi mọjọ́ èní, mo dẹ̀ tó wá ń sọ fún àwọn ẹlẹgbẹ́ mi náà kan wà lẹ́yìn mi tí wọ́n ti pé iye ọjọ́ tí mo pé yìí, pé Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. So Ọlọ́run tó tì mí lẹ́yìn, tó mú mi débi tí mo dé, á tì wọ́n lẹ́yìn, á sì mú mi ju bí lọ. Màá ṣe 60, màá ṣe 70, 80, 90, 100, 120 láyé. Wọ́n ó wà lọ́wọ́ náà, ṣùgbọ́n nínú àlàáfíà, àwọn ọba tí wọ́n máa lò nínú àlàáfíà.
Kí wá lọ̀rọ̀ dúpẹ́ fún gbogbo ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí wọ́n wá bá yín ṣayẹyẹ?
Mo dúpẹ́ fún gbogbo àwọn ènìyàn, ẹbí, àwọn ìjọ Ọlọ́run, àwọn staff mi tó jẹ́ òṣìṣẹ́ mi níbi tí mo ti ń ṣiṣẹ́, àwọn ará àdúgbò mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn afẹ́nifẹ́re mi, àwọn olólùfẹ́ mi, mo dúpẹ́ o.
Ìyá, báwo lẹ ṣe jẹ́ sí Alhaji Gidado?
Alhaji Gidado jẹ́ bàbá fún mi, wọ́n dẹ̀ tún jẹ́ àna fún mi. Bàbá wa ni, ọkọ ẹ̀gbọ́n mi ni, ọkọ Alhaja Fausat Gidado, àwọn ni ọkọ wọn, but ọkọ gbogbo wa mọ́ra, wọn ò mọ̀ wá yàtọ̀, bí bàbá náà ṣe jẹ́ fún wa. So bó ṣe jẹ́ nìkan. Sá, orúkọ mi ni Mrs Ogunmẹ́fun Bùsọ́lá Victoria.
Dígí Olúwa o, dígí Olúwa o, ẹ kàwé ìròyìn ká máa fi mọ bí ọ̀rọ̀ ti ṣe lọ. Dígí Olúwa.